Bẹ̀m̀bẹ̀ ìsìlámù ni ẹ bá mi lù ó, àlùjọ ìsìlámù ni mo fẹ́ jó, mo fẹ́ fi jó yan Ọlọ́run aláwùrọ̀ bí Ọlọ́run sára rẹ̀ rèé, sára rẹ̀ rèé. Mo dúpẹ́ lórí ọmọ o, mo dúpẹ́ lórí aya, mo dúpẹ́ lórí iṣẹ́ mi, kò dà mí lókoru o, kò fàìsàn gbé mi dé Ọlọ́run sára rẹ̀ rèé, sára rẹ̀ rèé. Allahu akibaru, Allahu akibaru. Ó gbé mi gàjọ tá lọ o, ó gbé mi gàjọ tá lọ. Mo bá yọ̀ sùn, mo bá yọ̀ jí, mo dá láyọ̀ láyé mi o. Ọlọ́run sára rẹ̀ rèé. Ẹ jẹ́ ká fi igi lu igi ká gbọ́ dídùn igi, ká fọpẹ́ lọ́pẹ́ ká gbọ́ dídùn ọ̀pẹ. Ẹni Ọlọ́run kó yàgò fẹ́ ní Yésù. Kó rẹ́gbẹ́ ẹyẹ lẹ́yẹ wọ́tọ̀ lóko. Kò sí bọ́mọdé ṣe lè tètè jídókòtó. Good morning lómi akíkùkù tẹ lóko. Àti wáwé igi ọ̀pẹ ó dọ̀rùn. Ẹni fẹ́ wá ti sùn akàn apẹ́ létí omi. Kódò kó pọ̀ kó pẹ́ lọ́wọ́ aláwùlò wà Ọlọ́run. Sára rẹ̀ rèé, sára rẹ̀ rèé. Allahu akibaru. Ọlọ́run ọba fún mi láyọ̀ láàyè mi.
Àmì o, fún mi láyọ̀ láyé mi o.
Ọlọ́run ọba fún mi láyọ̀ láàyè mi.
Àmì o, fún mi láyọ̀ láyé mi o.
Òsì ò dá, òsì ò dá, mátà mi ló sì jẹ́ ń rógòlò.
Àmì o, fún mi láyọ̀ láyé mi o.
Ọba ìlàyé, ọba ìlàyé, sọ mí dá láyọ̀ jẹ́ ń rógòlò.
Àmì o, fún mi láyọ̀ láyé mi o.
Bàbá polówó aláwùrọ̀ bìjàn kà mí mọ́ wọn.
Àmì o, fún mi láyọ̀ láyé mi o.
Má jẹ́ ń tẹ́, má jẹ́ ń tí, kì má sáko bàtà fẹ́ gbẹ́ mi.
Àmì o, fún mi láyọ̀ láyé mi o.
Àṣẹ Ọlọ́run, àṣẹ Ọlọ́run, kò fáyà kùnú wá táyé mi ṣe.
Àmì o, fún mi láyọ̀ láyé mi o.
Kò fáyà kùnú rẹ, ọba ìlàyé, kò fáyà kùnú rẹ, wá fi tú mi sílẹ̀ lórí so.
Àmì o, fún mi láyọ̀ láyé mi o.
Má jẹ́ kú kò tó di wípé kò mí búyọ.
Àmì o, fún mi láyọ̀ láyé mi o.
Ṣẹ̀gá mi dayọ̀,